ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته،
صفاته،
قادر بأفعاله،
أفعاله،
منفرد بكماله،
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ، مصوري كيف شئت
أنت بارئ، شئت
في تكوين أحسنتني.
أحسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا
انصرنا. انصرنا، أنت راحم. إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
من الدروع وأنال من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
آمين يا الله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
ما شاء الله.
ما شاء الله.
الشكر لله.
الشكر لله.
الحمد لله.
الحمد لله.
سبحان الله.
سبحان الله.
حسبي الله.
حسبي الله.
أستغفر الله.
أستغفر الله.
توكلت على الله.
توكلت على الله.
إنا لله وإنا إليه راجعون.
إنا لله وإنا إليه راجعون.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم ربنا فرج àfáà wa.
Àmín.
Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran. Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní ká kọ́ mọ̀ ní kéwú. Ká ṣàlàyé ẹ̀sìn fún jọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe.
Allah.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn máa ká ṣàdúrà fún wọn ni. Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ, gbogbo ń tàn fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa. Ilé ẹ̀kọ́ wọn Markazi Mọ́sálásí Bùsẹ̀rẹ̀. Ìlàlẹ́ àmàmì iwájú ní kó má rẹ̀.
Allahumma Rabbana foríjà fáwa Sheikh Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
Ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó dá wa sí fi di àkókò tá a jọ ń bára wa sọ̀rọ̀ yìí, àtàwa àtẹ̀yin náà tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti Sunna TV. A kíra wa ká kú ọjọ́ mẹ́ta nígbà Ramadana ti bẹ̀rẹ̀ títí ó fi dópin. Ọlọ́run ò kàkọ́ọ́lẹ̀ ká lè wá sérí ètò.
Allah.
Eléyìí náà wá ní ìpàdé wa àkọ́kọ́ pẹ̀lú ẹ̀yin jàmá wa, ẹ̀yin olólùfẹ́ Sunna TV. Ìpàdé àkọ́kọ́ lẹ́yìn oṣù Ramadan.
A bára wa dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àwa tí Ọlọ́run ṣẹ́kù lẹ́yìn Ramadan, Ọlọ́run ní ká lè bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa. Àwa fèrè ẹ̀tì láyọ̀. Ọlọ́run ní ká tún wá ríra wa lénìí, ọpẹ́ tọ́ sí Ọlọ́run púpọ̀ jù.
Alhamdulillah.
Àwa náà tún wá kíra wa pé a kú ọdún. Ọlọ́run ó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè pẹ̀.
Àmín.
A kí gbogbo ẹ̀yin jàmá, àwa kí gbogbo àwọn olùdarí ètò ní Sunna TV wa tí à ń bẹ lọ́wọ́lọ́wọ́. A gbé kíkí wa lórí ẹni tí ń darí ẹ̀. Òun náà ni àwọn tí wọ́n rí owó wọn tí wọ́n lè ná síbòmíì tó jẹ́ ti afẹ́ ayé, táyé ó sì máa pariwo wọn wípé wọ́n ná owó, wọ́n máa ṣe kárí mi díẹ̀.
Allah.
Wọ́n wá rí wípé nígbà ṣe wàhálà tá a ti fi wá èyí nílé ayé láti wá, ilé ayé náà láti lò ó, bàbá wa lò ó, ká lò ó síbi tí a ti rí àǹfààní rẹ̀ jẹ níyìn ayé àti lọ́la àlìkìyàmà.
Masha Allah.
Àwọn bàbá wa Abdulrazak Sefudeen Àríkọ́ṣe Super pẹ̀lú àwọn àbúrò wọn. Àwa kí àwọn dókítà wa tí wọ́n ń darí gbogbo àwa oníkéwú tí à ń wá sérí ètò yìí. A kí ẹ̀yin náà kí ẹ kú oríire ọdún ìtúnu àwẹ̀. Ọba yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀.
Àmín.
Ọlọ́run wa ní ba làákàyè náà jẹ́.
Àmín.
Tẹ́ ẹ fi ń lè fún wa ní àkọlé ohun tá a lè máa fi sọ̀rọ̀ tí yóò máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fáwa tá à ń wí àtàwọn jàmá wa tí wọ́n máa gbọ́ wa. Ẹnìkan kì í ní ìmọ̀ kan tán, a sọ ọ́ débi tí a mọ̀ ọ́ dé yóò tún kúnlẹ̀.
Allah.
Àwọn ẹlòmíì náà, àwọn náà ó tún máa wá sọ. Gbogbo àwọn ìmáàmù àtàwọn àfa oníwàásí àti akọ́mọlẹ́kọ̀ọ́ tá a jọ ń gbérí ètò yìí wá, ọba mi yóò máa ṣàlékún làákàyè wa.
Àmín.
Yóò ṣàlékún ìmánì fún gbogbo wa.
Àmín.
Ọ̀rọ̀ tí ó bá máa jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tí Ọlọ́run yọ́nú sí, tí ànábì wa Muhammadu sì nífẹ̀ẹ́ sí ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo èyí tó bá ti yàtọ̀ tó dàbí kí ahọ́n ó gbé ni fi sọ ọ́ jáde, Ọlọ́run ọba tí ń ní àmójúkò kó ṣe àmójúkò fún wa.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin jama wa, àwọn dókítà wa Abdulrahim Ṣètò Sani, gbogbo yín náà lẹ ti mọ̀ pé ọ̀tun ọ̀tun ni wọ́n ń yọ jáde fún wa lérí ètò yìí.
Allah. Masha Allah.
Èyí tá a jọ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa nípàdé wa àkọ́kọ́ yìí, gbogbo wa la mọ ohun tí wọ́n ń pè ní haramu.
Allah.
A sì mọ ohun tá ń pè ní halali. Halali, ohun tó tọ́. Haramu, ohun tí ò tọ́. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó fẹ́ júwe ohun tó tọ́ àti àìtọ́, ó ní adémẹ̀tọ́ kìí ṣe òun ànábì.
Sallallahu alayhi wa sallam.
Adémàìtọ́ kìí ṣe òun ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ náà ni kìí ṣe àwọn sàábé, kìí ṣe ṣàwọn àfáà lẹ́yìn wọn. Ihun tó wí ń jọ́ náà lọ́hùn ni wípé ma haramallahu fi kitabihi fahuwa haram.
Allah.
Ntọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ inú Ìwé ẹ̀rí wa òun náà lal-Qur'an, ó ní ohun tọ́lọ́hun ṣe léèwọ̀ òun léèwọ̀. Wa ma halala fi kitabihi fahuwa halal.
Allah.
Ohun tọ́lọ́hun ọba tó ṣe ní ẹ̀tọ́ nínú Al-Qur'an, òun náà tá à ń pè ní ẹ̀tọ́. Gbogbo ohun tọ́lọ́hun sì wá ṣe léèwọ̀ yìí, àti halal àti haram, lẹ́yìn ìgbàgbọ́ sí Ọlọ́run àti Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ lè ní ohun tó pọ̀ jù tó yẹ kí mùsùlùmí ó tún mójútó inú ìgbésí ayé ẹ̀, inú ìṣọwọ́ ṣẹ̀sìn rẹ̀, lára ẹ̀sìn á rí ìwà, lára ẹ̀sìn á rí ìlòsí, lára ẹ̀sìn á rí ọ̀rọ̀ sísọ, lára ẹ̀sìn á rí àjùmọ̀gbépọ̀, àjùmọ̀gbé pẹ̀lú àwa tá a jọ jẹ́ mùsùlùmí láàrin ara wa, àjùmọ̀gbé pẹ̀lú àwọn tí kìí ṣe mùsùlùmí. Ohun tó tọ́ ká sọ lọ́rọ̀ àtèyí tí ò tọ́, mùsùlùmí gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ kó mọ̀ fínífíní. Èyí tó dáa nínú wà, Ọlọ́run ti jẹ́ kó yé wa wípé tá a bá fẹ́ lo ìwà, ká kọ́ṣe ẹ̀ lára Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lóòótọ́ kì í ṣe gbogbo ìwà dáadáa lànàbí lo gbogbo ẹ̀ tán, torí èèyàn ni, àmọ́ ó ti fi wá lé náà, ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ èyí tó tọ́ nínú ìwà, èyí tó tọ́ nínú ọ̀rọ̀, àti èyí tí ò tọ́ tí ọmọ bani Ádámà a gbọ́dọ̀ sọ jáde lẹ́nu sí bani Ádámà, sí mùsùlùmí àtẹni tí kìí ṣe mùsùlùmí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí gbogbo wa náà la mọ̀ ọ́. Ànábì tẹ̀ jẹ́ kó yé wa
Sallallahu alayhi wa sallam.
inú àdísì rẹ̀ ń jẹ́ kó yé wa wípé innal halala
Bayyinun.
Mẹ́ ìyẹn ni pé wadihul hurm alhil, ń pé ẹ̀tọ́ rẹ̀ ń tán pè ní halal, ohun tó tọ́, kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ká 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 fún ẹni tí ọpọlọ rẹ̀ bá jiná, fún ẹni tí ń gbọ́rọ̀ Ọlọ́run, kò dìgbà tá a bá ń ka gbogbo ẹ̀ fún, ní tìtorí wípé àti mọ ohun tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ó dá mọ́ wa bẹ́ẹ̀ ni, àti mọ ohun tí ń jẹ́ àìtọ́ Ọlọ́run dá mọ́ wa bẹ́ẹ̀ ni. Àmọ́ a lè fi wálẹ̀ gbunduku ká má ṣàláì máa kà àwọn mélòó kan, ká má ṣàláì máa rán wa létí, nítorí onígbàgbé ni ẹ̀dá. Ẹ̀dá máa ń fẹ́ pé gbogbo nǹkan tí yóò rọ̀ ọ́ lọ́rùn tí ó máa ṣe tí ò ní sì bá wí ń bẹ̀, ayé ò sì lè wà kó má ní òfin tó dì í mú. Pàtàkì àwa tá à ń ṣe Islam, gbogbo wa náà la fẹ́ máa sọ̀rọ̀ pé Ọlọ́run má jẹ́ á wọná. Gbogbo wa náà la ń sọ̀rọ̀ wípé Ọlọ́run má jẹ́ á wà àlìjánà. Ọlọ́run kọ́ ni ò ní jẹ́ á wọná, Ọlọ́run sì náà kọ́ ni ó jẹ́ ká wà àlìjánà. Ọlọ́run ti jẹ́ kí ìwà àlìjánà wa, ó ti fi Islam tá a wà náà yìí, ó ti sọ àlìjánà di ẹ̀tọ́ wíwọ̀ fún wa, àmọ́ kì í ṣọ̀ranyàn, ó ti di ẹ̀tọ́. Bákan náà ó sì ti la àwọn ọ̀nà kalẹ̀ fún wa tí a ní fi wọnú ọgbà Ọlọ́run, tá a ní fi yàgbà òfin rẹ̀, tá a ní fi wọná. Tó ẹ̀dá kọ̀ọ̀kan nísìnyí, Ọlọ́run wá fi wálẹ̀ pẹ̀lú ihun tó o bá ṣàlẹ́ṣà, ìwọ ni ó wù kó o wà àlìjánà, kì í ṣe pọ́lọ́run ni ó wù. Ọlọ́run ti gbé ọgbà àdẹ̀rà ni, ó ti gbé e kalẹ̀ pé gbogbo ẹni tó bá ṣe tèmi, tó bá jẹ́ mùmíní tí wọ́n sì sin lọ́hùn dáadáa, àlìjánà ti wà ń bẹ̀ fún wọn. Ẹni tó bá sì kọ̀ tí ò ṣe tèmi Ọlọ́run, kò sì ṣe tànàbì Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ó ní tó iná ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn wọn ní wọn fẹ́ wà àlìjánà fúnra wọn. Izan Ọlọ́run kọ́ ni ó sọ fún ẹ wípé ìwọ o, mo ṣe wọ́ lọ́mọ àlìjánà, mo ṣe wọ́ lọ́mọ aná. Nítorí tọ́rọ̀ bá ti wá di wípé Ọlọ́run ṣe àwọn kan lọ́mọ àlìjánà, ó ṣe àwọn kan lọ́mọ aná, ọmọ aná bá ń hùwà ọmọ aná láyé, a gbọ́dọ̀ dá a lẹ́bi. Àwa náà láti máa sọ wípé ó wọ Ọlọ́run ló dá bẹ́ẹ̀ wípé Inú iná lòun fẹ́ wọ̀, ìwà ọmọ iná ló fẹ́ mọ̀ wọ̀. Ọlọ́run ò sì ṣe ìgbésí ayé rẹ̀, kò tètò ayé ẹ̀ bẹ́ẹ̀ wípé kóun gba ẹ̀sùn wípé òun lòun dá àwọn kan wípé inú iná ni wọ́n wọ̀, òun dá àwọn kan wípé àlìjánà ni wọ́n wọ̀. Ẹ̀dá pàápàá ẹni tó bá ṣẹ̀ṣà àti wàlìjánà yóò rí ìrànlọ́wọ́ Ọlọ́run tí yóò fi wàlìjánà. Ẹni bá sì ṣẹ̀ṣà àti wọná yóò tún rí ìrànlọ́wọ́ Ọlọ́run tí yóò fi wọná náà. Tí wọ́n bá wá wàlìjánà, Ọlọ́run ó dúpẹ́ fọlọ́run ní nítorí kì í ṣe nítorí iṣẹ́ tó ṣe ló fi rí àlìjánà wọ̀. Ìwọ náà tó bá sì wọná, ó gbọ́dọ̀ dá Ọlọ́run lẹ́bi wípé Ọlọ́run ṣàbòsí, déédéé lọ́lọ́run ọba ṣe. Izan àjọ máa ń bára wa sọ̀rọ̀ pé kinní kan ń bẹ tó tọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ máa rìn lérí ẹ̀ tá à ń pè ní halal. Àìtọ́ sì ń bẹ tí mùsùlùmí ò gbọ́dọ̀ súnmọ́ tá à ń pè ní haram. Èyí tọ́lọ́run ọba ṣe léèwọ̀ wípé ẹ má ṣe, ẹ má súnmọ́, ẹ má mu, ẹ má jẹ, ẹ má dé díẹ̀, ẹ jìnnà sí àwọn nǹkan wọn ni. Alukurani ó ka gbogbo ẹ̀ fún wa lóríṣiríṣi, ó yé wa sí àwa. Àmọ́ mùsùlùmí, Alukurani anabi wa jẹ́ kó yé wa wípé wa baynahuma umurun mushtabihat. Ó wá ní àwọn nǹkan mi ń bẹ, ó jẹ́ halali ni àbí haramu ni, Ọlọ́run ò fi mọ ẹ̀mọ̀ wá, kò fi máa wá ogun lọ́gọ̀ nínú àwa ẹ̀dá tó dá. Àmọ́ Ọlọ́run fi mọ àwọn kan tí wọ́n jẹ́ àwọn ẹni tí wọ́n lè ṣe istimbatul ahkam, tí wọ́n lè yọ òfin ní jáde wípé ihun tẹ́yìn ń lérò wípé mushtabihat ó rújú, ẹ lè rí òfin rẹ̀. Àwọn kan Ọlọ́run ṣe wọ́n ní arrasikhuna fil ilmi, àwọn tí wọ́n jìndò nínú ìmọ̀ débi wípé wọ́n dédé kọ́ ẹ̀kọ́ rẹ̀ lọ́tọ̀. Ihun tí bá ń dàrú sí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí a tọ́lọ́hun kì í ṣe pé Ọlọ́run sọ ọ́ tàn gan wípé halali ni àbí haramu ni, àwọn ìmọ̀ tí Ọlọ́run ọba fi mọ̀ wọ́n, àwọn lè yọ jáde fún wa wípé tó bá jẹ́ halali, àwọn lè fi ìmọ̀ fi yọ jáde gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run fi mọ̀ wọ́n. Tó bá sì jẹ́ haramu ni, wọ́n ìmọ̀ tọ́lọ́run ọba fi mọ̀ wọ́n, òye tọ́lọ́run ọba fi yé wọn, wọ́n lè tara ẹ̀ kí wọ́n yọ jáde fún wa. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ nípa ẹ̀. Àwọn ni tí wọ́n ní ìyànjú gidi tọ́lọ́run sì ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ohun tí ń jẹ́ àti umurun mushtabihat, àwọn kan mọ̀, àwọn kan ò mọ̀ ni. Alimahu man alimaha man alimaha wa jahilaha man jahilaha. Àwọn tí Ọlọ́run fi mọ̀, ó fi mọ̀ wọ́n, wọ́n sì mọ̀. Àwọn tí ò fi mọ̀, wọn àmọ́ náà ni. Gbogbo wa náà a sì lè mọ̀ lóríṣiríṣi. Àmọ́ èyí tó jẹ́ ohun tá a fẹ́ fi ṣe dánilẹ́kọ̀ọ́ fúnra wa, ó a ní ká kọ́kọ́ gbabẹ̀ ná, torí ohun tá ń pè ní haramu, ọ̀rọ̀ rẹ̀ la fẹ́ sọ lérí kíni àìbìkítà wa ẹ̀dá níbi à jẹ haramu, à ń hùwà àìtọ́, à ń jẹ nǹkan àìtọ́, à ń mu nǹkan tí ò tọ́, à ń súnmọ́ dín nǹkan tí ò tọ́. Kò sẹ́ni tí ò mọ̀, èèyàn kan ò tiẹ̀ kọ́ bọ́mú, kò sẹ́ni tí ò mọ̀. Ẹ wo àpèjúwe ẹni tó lọ bá anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó ní kí anabi yọ̀dá fún un láti máa hùwà àgbèrè, tó sì mọ̀ pé nǹkan tí ò dáa ni. Ó mọ̀ wípé tí anabi bá yọ̀dá ẹ̀ fún un, ó bùṣe, kò sí ẹ̀bí kan fún un lọ́dọ̀ Ọlọ́run. Anabi wá rí wípé eléyìí ó dàbí ẹni wípé àsìkò jàhílì náà àwọn nǹkan kùdìẹ̀kùdíẹ̀ ó wà lára rẹ̀, Ìsìláàmù náà ò tí ì wọ́ lára tán. Àmọ́ ìbéèrè tánàbí ó bi lẹ́ẹ̀kan náà ni wípé ṣé ó wù ẹ́ kí n yọ̀ǹda fún ẹ kí kó bá ìyá rẹ ní àṣepọ̀?
Sallallahu alayhi wa sallam.
Ó rí i pé nǹkan tí ò dáa ni. Ẹ̀yin náà ẹ wo bí tánàbí gbà fún pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n, kò tẹ́ ẹ sọ pé òun fẹ́ ka Alukurani fún àbó òun fẹ́ ka àdìsí kan fún pé ṣé kí n yọ̀ǹda fún ẹ kó o lọ súnmọ́ ìyá rẹ. Ó rí wípé alifitra bọ́lá òun ti ṣe da fitratallahi allati fatara an-nasa alayha, ara eléyìí náà ó rí i pé kò yẹ kí òun ó súnmọ́ ìyá òun. Ó ní ẹ̀yin náà ó da, òun ò lè ṣe. Ànábì nígbà tó o bá ti lè ṣe fún ìyá rẹ, má ṣe pọ̀ fún ìyá oníyà, nǹkan burúkú ni.
Ìtàn ànábì tún wá sọ ọ́ lérí ọmọ ìyá ẹ̀ lóbìnrin, ọmọ bàbá ẹ̀ lóbìnrin, ọmọ tó bí lóbìnrin. Ó rí wípé kò dáa fún rẹ̀, ibẹ̀ ló ti gbé dáa mọ̀ wípé ohun tóun wá béèrè ìbékù béèrè ni. Ànábì wá ti torí ẹ̀ kó ṣe pẹ̀lú kó sọ̀rọ̀ burúkú sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ nítorí pé kíní yóò kù lára ẹ̀ ni, ó sì ṣàlàyé fún lọ́nà tó tọ́, ọ̀nà tó dáa, tí ọ̀rọ̀ fi yé onítọ̀hún, tí kì í sọ̀rọ̀ wípé à ń bu, à ń sọ̀rọ̀ burúkú sí láà, nítorí wọ́n ní ká kọ́ ẹ̀kọ́ tó dáa ni látara ànábì Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Ehun tí àwa bìkítà tí a wá ń sáré lọ díẹ̀ yìí, eríṣi méjì ni o. Haramu ń bẹ tí wọ́n ń pè ní haramun lè zatihi wà haramun lè ghairihi. Kí ló fà á haramun lè zatihi? Ehun tọ́lọ́wọ́n bá bá ṣe léèwọ̀, ó ṣe léèwọ̀ ní tìtorí aburú tí kì í náà pápá fún rẹ̀ tó gbé dání. Ẹ rí wípé kì í ṣe pé nǹkan míì ló wá bá la fi kó tó di pé a ṣe léèwọ̀. Ehun tí a ṣe léèwọ̀ tó yẹ pé látara òun náà pápá ńlá ti ṣe é léèwọ̀, òun náà ẹrú ohun tí Ọlọ́run ọba ní ká má jẹ ẹlẹ́dẹ̀. Ẹ rí i pé ẹlẹ́dẹ̀ pàápàá fún rẹ̀, nítorí Ọlọ́run ti ṣe, ó ti kàn án nípa wípé ẹ má jẹ, ó lè wọ̀ ni, nítorí aburú tó ti wà lára rẹ̀ ńgbà ti ṣe. Ẹ rí, nítorí ẹ̀ ni èyí ló fà á lọ́ fi ń pè é ní haramun lè zàtìhì. A máa tẹ̀síwájú tá a bá sinmi díẹ̀. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nítorí èní kọ́ la ti ń wá bí o.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنعال من الأتم. لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما أنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
A dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
A tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ètò wa tí à ń bá bọ̀ lérí ọ̀rọ̀ ihun tá a mọ̀ sí àìtọ́, haram. Lẹ́ni a sọ̀rọ̀ halali, a gbàbẹ̀ kọjá láti lè fi mọ ìyàtọ̀ láàrin méjì ni. Àìbìkítà ní gangan la fẹ́ sọ, àmọ́ ká tó lọ bí àìbìkítà, a gbọ́dọ̀ dá a mọ̀ lọ́tọ̀ wípé ihun tá à ń pè ní haramu yìí méjì ni. Haramu òun fún rẹ̀ gangan ti jẹ́ haramu gẹ́gẹ́ bí ìmájẹran ẹlẹ́dẹ̀ tá a sọ. Bákan náà, àgbèrè tá à ń pè ní azina, òun fún rẹ̀ Ọlọ́run ti ṣe é léèwọ̀ ní ti torí aburú tó kó dání ńlọlọ́run fi ní a gbọ́dọ̀ dé díẹ̀. Ẹ̀rí nǹkan. Donc ọ̀rọ̀ wa di wípé ó wá kan alharamu li ghairihi, òun fún rẹ̀ láti ilẹ̀ Ọlọ́run ṣe é lẹ́tọ̀ọ́. Ọlọ́run ṣe é lẹ́tọ̀ọ́, àmọ́ nǹkan kan ló wá dé bá tó.
Tó fi di wípé wọ́n sọ ọ́ dèèwọ̀, bí ò bá sí nǹkan yẹn lára ẹ̀, kò ní di èèwọ̀ fún wa. Náà fi sọ pé haramun li ghairihi. Ẹ̀yin náà wò ó, èmi ti ń rajà lọ́dọ̀ rẹ, mo ti ń ná wípé tà á fún mi níye báyìí, tà á fún mi ní báyìí. Lọ́kọ́ tèmi pọ̀lú rẹ àtijọ́ ń dúnadúnra, ó ti gbà fún mi wípé iye báyìí ló fi tà á, èmi náà ṣe tán láti yọ owó jáde fún ẹ. Ṣé àárín àní fún ẹ, àní ń gbà ẹ́ ni, tajà fún mi, sanwó ọjà fún mi. Ọlọ́run ti ṣe é léètọ́ tẹ́lẹ̀ pé wa ahallallahu al-bay'a. Ọlọ́run ló ti ṣe títà rírà ọjà láàrin ara wa, ó ti ṣe é ní ẹ̀tọ́. Èmi wá dé nísìn, èèyàn kan wá dé lẹ́yìn mi nísìn, òun wá ń sọ fún ẹ wípé òun ó fi má wulẹ̀ tà á fún alágbájá mọ́, iye tó o fẹ́ fi tà á yẹn, èmi ó fi owó báyìí fi kún. Ìzàn ṣe rí tí wọ́n fẹ́ wá rà ìyàtọ̀ sí ohun tèmi pọ̀lú oní ọlọ́jà tá a ti jọ sọ, èyí tí wọ́n fẹ́ wá rà ní òun gangan ni haramu, nítorí ìṣe tó ṣe nì, ohun tèmi ti dúnà tí mo ti ná ẹja rẹ̀, ìwọ wá ba ọjà tèmi ná ó bà á jẹ́, ìwọ wá ló fẹ́ wá fi owó fi kún. Èyí ní gangan ló sọ ọjà rírà tìyẹ tó ń tọ̀hún náà bá gbà fún ẹ, ó sọ títà tiẹ̀ náà ọjà rẹ̀ ó sọ di àìtọ́, ó sọ di àìtọ́ pátápátá pátápátá. Èmi ti ń ṣe kìtìbà, mo ti ń lọ sọ̀rọ̀ fáwọn òbí obìnrin ní pé arábìnrin yìí mo fẹ́ fẹ́ o, àwọn òbí mi wọ́n wàá tọrọ ẹ̀. Tó àsìkò tèmi ń tọrọ tí wọ́n sì ti mọ̀ wípé èmi ni mo wà ń di ẹ̀, àbí èmi ti dá a mọ̀ wípé ìwọ ló ń lọ tọrọ ọmọbìnrin ni, èmi náà tún wá gbẹ̀yìn nísìnyí, mo tún fẹ́ wá lọ tọrọ obìnrin náà kan náà tí mo sì mọ̀ wípé ìwọ gangan ló ń fẹ́ láti fẹ́ ọmọbìnrin náà, ìwà tún mọ́ wá gbẹ̀yìn nì fi wá lọ tọrọ ọmọbìnrin ni lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ tèmi fẹ́ ṣe yẹn, òun gangan ni haramu. Nítorí ká lọ tọrọ ọmọbìnrin, ká lọ sọ̀rọ̀ ọmọbìnrin tá a fẹ́ fẹ́ fáwọn òbí ẹ̀, Ọlọ́run ló ṣe é ní halali. Ṣíṣe tèmi wá ṣe é ní nígbà lẹ́yìn ìgbà tí mo ti mọ̀ wípé ìwọ ti wà ń díẹ̀, kémi náà tún wá lọ, lílọ tèmi fẹ́ lọ yẹn gan lára haramun li ghairihi, ìṣe yẹn gangan ló sọ ìtọrọ ìyàwó tèmi di haramu. Ẹni àkọ́kọ́ ni tóun ti ń lọ tọrọ ni halali lọ́hùn ṣe é fún, ẹ̀tọ́ ni fún kó lọ tọrọ bẹ́ẹ̀. Tèmi wá dìde nísìnyí lẹ́yìn ìgbà tí mo ti mọ̀ wípé ìwọ ló ti wà ń bẹ̀, ìwọ ló ti ń lọ tọrọ, kémi náà tún wá dìde nísìnyí kí n sọ pé mo fẹ́ wá lọ tọrọ, ìwà lọ tọrọ tèmi ni òun ló sọ ìtọrọ ìyàwó tèmi di haramu. Ẹ ń gbọ́dọ̀ ṣe ìdàn ẹ̀hún tí ẹ̀yàn gbọ́dọ̀ dá a mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ rí wípé tó bá ti kan ọtí, ọ̀pọ̀lọpọ̀ látàná wá títí fi dèní, wọn a máa wá sọ wípé ọtí gan alára fún rẹ̀ haramun lizatihi. Gbogbo èèyàn kọ́ ló gbà wọlé bẹ́ẹ̀. Wọn a máa sọ pé ọtí gan alára èèwọ̀ ni fún láti ilẹ̀ wá, Ọlọ́run ló ṣe é léèwọ̀ láti ilẹ̀. Àwọn kan gbà wọlé, àwọn kan ò sì gbà wọlé nítorí kíni. Ìgbà tí Ọlọ́run bá sọ wípé innamal khamru wal maisir, tó wá kà àwọn nǹkan náà délẹ̀ wá ní ríjísún
من عمل الشيطان.
Ọlọ́run fúnra rẹ̀ ó ní mẹ́ ìdọ̀tí láti àṣetáàní ní ṣe nǹkan bẹ́ẹ̀. Ìdàn ó ní fàjìtẹ́nìbò fàjìtẹ́nìbò, gbogbo ohun táwọn àáfàá ìgbàlódé tí wọ́n tọwọ́ bọ̀, àwa rí wípé káwa ká kò ń díẹ̀, nítorí ó wá jẹ́ haramu, kò jẹ́ haramu, haramun lizatihi àwọn haramun li ghairihi, àwa ò gbọ́dọ̀ bá wọn wọnú àwọn ìfanfààní nítorí wípé innal halala bayyinun wa innal harama bayyinun. Gbogbo afẹ́ máa wá tọwọ́ bọ̀ ni, afẹ́ máa wá tọwọ́ bọ̀ ni, afẹ́ da àwọn nǹkan ti mọ̀ ní mọ̀ wípé àìtọ́ ni ọtí láti ilẹ̀. Ǹgbà tọ́rọ̀ wá ti wá di wípé ìmọ̀ ń tẹ̀síwájú, tọ́rọ̀ wá ń di wípé haramun li ghairihi náà lọ̀rọ̀ ọtí tó ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀, ẹ má bá wọnú ẹ̀, nítorí tẹ́ ẹ bá bá wọnú ẹ̀, ẹ wọnú nǹkan tí ẹ sábà mọ̀dí rẹ̀ jù. Nítorí ẹ Ẹni tó bá gbà á wọlé wípé ọtí haramun li zatihi fabiha wa ni'mat. Ẹni tó bá sì rí wípé haramun li ghairihi fabiha wa ni'mat. Ohun tó dájú ni wípé àti haramun li zatihi haramun ni, àti haramun li ghairihi haramun ni. Má bá wọn fa nfàfanfà tí ò sí. Tó bá jẹ́ pé nǹkan míì ló sọ ọtí di haramu, ọtí haramu ni. Tó bá sì jẹ́ pé ọtí pàápàá fún rẹ̀ haramu ni, ọtí haramu ni. Àti ọ̀tún àti òsì haramu náà ló padà parí ìwé èjì. Má wulẹ̀ ṣe fanfàmọ́ láàrin wípé àwọn àfa kan sọ báyìí, àwọn ọkàn fẹ́ máa kàkàkùkà nítorí wípé àtẹni tó sọ àkọ́kọ́ àtàwọn tó gba èkejì náà gbọ́, gbogbo wọn padà sí rí kíni haramu ni. Haramu náà ń jẹ́ nǹkan tí ò tọ́ náà sáà ní ọtí. Nígbà tó bá jẹ́ pé nǹkan míì ti ń bẹ lára ẹ̀, òun ni ó ń fà á tó fi sọ di haramu. Jíjàn ọ̀rọ̀ wá di wípé àti haramu li zatihi àti haramu li ghairihi, àwa ní àìbìkítà àwọn ta ní lọ díẹ̀ jù, àwa mùsùlùmí gangan ni. Ìgbà tọ́lọ́hun ní ká má mutí, ìgbà tọ́lọ́hun ní ká má ṣe ṣìnà, ìgbà tọ́lọ́hun ní ká má jẹ ẹlẹ́dẹ̀, ìgbà tọ́lọ́hun ní ká má jẹ ẹran òkú ńbété, àwọn kèfèrí kọ́ lọ́lọ́hun ọba ní ká má mutí, àwọn kèfèrí kọ́ lọ́lọ́hun ọba ní ká má jẹ ẹran òkú ńbété. Gbogbo àwa ìhun tọ́lọ́hun ọba wá ṣe léèwọ̀ táwa kan wá bẹ̀rẹ̀ sí í ṣe léèwọ̀, èyí ń tọ́lọ́hun ọba tí ò fẹ́ nìyẹn. Alukurani wá jẹ́ kó yé wa wípé àti nǹkan jíjẹ táwọn ẹlòmíì tí wọ́n ń ṣe léèwọ̀ fúnra wọn, tí ì ṣe pé mi Ọlọ́run ọba ni mo ṣe léèwọ̀. Afárọ̀ àìtòun àbí.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
قل أرأيتم ما أنزل الله لكم من رزق فجعلتم منه حراما وحلالا قل أالله أذن لكم أم على الله تفترون.
Kul ara'aytum ma
أنزل الله
anzala Allahu lakum min rizqin. Ihun tọ́lọ́hun fi ṣe ìkẹ́ fún yín, ẹ̀kẹ́ ẹ lè máa jẹ, tẹ́ ẹ lè máa mu, tọ́lọ́hun fúnra rẹ̀ ò sọ fún yín wípé ẹ má jẹ yìí. Ọlọ́run fúnra rẹ̀ wá sọ fún yín wípé ẹ má mú yìí. Tí ìwọ ọ̀kan wá rí wípé èèwọ̀ ni fún mi, ohun tó bá ṣe léèwọ̀ fúnra rẹ̀, má sọ pé Ọlọ́run ló ṣe léèwọ̀ fún ẹ. Ohun tọ́lọ́run ò bá sọ dẹ̀tọ́ fún ẹ, tí wọ́n ṣe é lẹ́tọ̀ọ́ fúnra rẹ̀, má sọ pé Ọlọ́run ọba ló sọ di ẹ̀tọ́ fúnra rẹ̀. Náà ló fi wá sọ wípé ajá alitom
منه حراما
ajá alitom minhu
حراما وحلالا
فجعلتم منه حراما
وحلالا.
Inú tẹ̀mí ṣe fún yín lẹ́tọ̀ọ́, ẹ̀yin wá sọ̀kan di wípé eléyìí èyí lẹ̀tọ́, èyí ni àìtọ́ fún mi, mi ń gbọ́dọ̀ jẹ yìí, mi ń gbọ́dọ̀ ṣe kínní. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Nǹkan halali ń gbà mí, ẹ̀dá máa mójú kò tí ò ní jẹ halali. Kì í ṣe pé a ṣe léèwọ̀ fún wípé má jẹ, òun ní ohun tí ń sá fún tó fi sọ pé inú halali o, ìfẹ́ máa jẹ èyí. Abubakar ṣe rú ẹ̀, ó ní kunna natahara alhalala. Ẹ̀rí nǹkan natahara, a máa ń gbìyànjú láti fi díẹ̀ nu halali sílẹ̀ àyí jẹ́ makhafata annaka fi haramin wahid.
Allahu akbar.
Tá a fi ń bẹ̀rù wípé ká má lọ ṣubú sínú àìtọ́ ẹ̀ ọ̀kan tí ó wàá padà kó bá wa lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí kan náà Al-Qur'ani sọ pé àwọn pé lima tasifu alsinatikumul.
ولا تقولوا لما تصف ألسنتكم الكذب هذا حلال وهذا حرام لتفتروا على الله الكذب إن الذين يفترون على الله الكذب
لا يفلحون.
Ẹ má torí ẹ̀rí tẹ̀yìn ń sọ lẹ́nu pé èyí haramu ni tèmi Ọlọ́run ọba ò ṣe ní haramu, èyí halali ni tèmi Ọlọ́run ọba ò ṣe ní halali, tí ó yẹ ń pé ẹnu ilẹ̀ fi ń sọ ewu tèmi Ọlọ́run ọba ṣe ní haramu, ẹ dákun ẹ̀yin ẹ má ṣe ní haramu.
Litaftaru ala
Allahi al-kadhib.
Àdáparọ́ lẹ̀ ń dámọ́ èmi Ọlọ́run ọba. Ṣé ẹ sì mọ̀ wípé gbogbo ẹni tí bá ń dá àdáparọ́ mọ́ Ọlọ́run ní ohun tèmi ò sọ. Ànábì gan ara tẹ̀ jẹ́ pé ẹni tí bá ń purọ́ mọ́ òun ní ohun tóun ò bá sọ, kọ́nítọ̀ òun tètè máa palẹ̀ mọ́ àyẹ̀wò tó bá rí kó tọ́ sí òun nínú iná, kóun náà fún rẹ̀ kó lọ́ọ́ ṣẹ̀ṣẹ̀ àyè náà, kó máa múra bóun ti ṣe fẹ́ jókòó nínú ẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí nísìn.
Innal ladhina
Innal ladhina.
Innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun.
Ẹni tí bá ń dáadáa parọ́ mọ́ Ọlọ́run kò lè jèrè láyé, kò sì lè jèrè lálẹ́ kìyàmà. Ìtàn kì í ṣe pé gbogbo nǹkan nítorí wípé ẹ̀mí tèmi lè kọ́ nǹkan, ẹ̀mí lè kọ́, kì í ṣe nítorí wípé ẹ̀mí kọ́ ló ti di haram. Èyí ń bẹnu àwọn nǹkan tá à ń ṣe tó ṣe wípé kì í ṣe pọ́lọ́hún gangan ló sọ ọ́ di haramu. Mẹ ẹ àwọn àfa àwọn sọ pé àwa kórìíra ká ṣe nǹkan báyìí, a kórìíra ká máa ṣe nǹkan báyìí. Ìwọ̀nba wípé àwọn àfa tó gbajúmọ̀ tí a mọ̀ wọ́n nínú onífíkíwù ní Ṣàfíì ní Màlíkì ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé àwọn nǹkan báyìí àwọn ò nífẹ̀ẹ́ sí, ọlá wípé àwọn wọn ni wọ́n sọ aṣọ gbogbo ẹ̀ di haramu ti gbogbo ilé ayé, bí ẹni wípé Ọlọ́run ló sọ ọ́ di haram. Izan àìbìkítà yẹn gangan ló jẹ wá lógún. Anábìsẹ̀ ti jẹ́ kó yé wa wípé làyà ti yánà alànà sí zamanu ma la Yorùbá lè rọ́júlù aw la Yorùbá lè maru bima àkàzà mina haram mina mal Amina haramin Amina halalin. Ó lásìkò kan bọ̀ tí ẹ̀sìn ò ní jọba nínú ẹ̀mí àwọn àlìhùmà nábì àlìhùmà tòun mọ́, ẹ̀sìn ò ní jọba nínú ẹ̀mí wọn mọ́, ìgbàgbọ́ wọn kò ní tóbi mọ́, kò ní fẹ̀ mọ́, kò ní pọn, kò ní nípọn mọ́, débi wípé ẹ̀mí wọn gbogbo láti rí nǹkan, láti rí owó, láti rí ọlá, láti rí ipò, láti rí gbogbo ọ̀nà tí ò tọ́ òun ni wọ́n gbà fi rí. Kódà kó jẹ́ ọ̀nà halali ni wọ́n ń tọ́ lọ nìyẹn káwọn sáà ti rí owó, tó bá jẹ́ ọ̀nà haramu ni wọ́n ń tọ́ náà nìyẹn káwọn sáà ti rí owó. Gbogbo ohun tá a sì ń sọ yìí, kò sí ẹni tí ò ti mọ̀ nípa rẹ̀ láyé tá a wà nísìnyí wípé àwa kan ń bẹ, ọ̀nà àìtọ́ là ń gbà fi wá owó, ọ̀nà àìtọ́ là ń gbà fi jẹ́ orúkọ tá ń jẹ́, ọ̀nà àìtọ́ là ń gbà fi dé ibi dépò tá a fẹ́ dé. Gbogbo ọ̀nà ni tá ń gbà tó yẹ pé àìbìkítà ní máa mú wa máa lọbẹ̀. Kí làìbìkítà náà ni wípé àtẹ bẹ̀rù wípé a padà lọ jábọ̀ fọlọ́run ọba, a bẹ̀rù wípé àtẹ wá dúró níwájú Ọlọ́run ọba tá a máa wá bí wá níbi bíran wípé owó yìí tó rí, ọ̀nà wo ló gbà fi rí, ní bolo ti lọ ná sí. Àwọn nǹkan wọn ni gbogbo ẹ̀ làwọn àfáà ti ṣe ní wàásí fún wa, àmọ́ à ń kọ etí ikún, à ń kọ etí ikún sí wípé ara tó bọ́lá bá fẹ́ dá náà ni kó dá, tí ò sì dá bíi ká máa gbowó bọ̀nú, ká máa gbowó ẹ̀yìn, ká máa jẹ rìbá. Àwọn nǹkan wọn ni àwa náà mọ̀ pé nǹkan tí ò dá ni, àmọ́ láyé tá a wà lẹ́nìí rìbá gbalé ayé kan, kò sí irú wáàsí kan tá a tún lè ṣe mọ́ tá a fi lè jáni lọ́wọ́ wípé ẹ má gba rìbá, ẹ owó èlé, ẹ má gba kínní. Kò sí irú wáàsí kan tá a lè ṣe tí mùsùlùmí fẹ́ gbọ́ láyé ìsín. Ho ni wọ́n máa ń wí, wọ́n ní ẹrù Yorùbá, ẹrù ho kì í pa olówó, ẹ kì í pa Yorùbá náà ni. Tó bá ti sọ ho àti gbọ́, wọ́n mọ̀ pé ẹ kàn ṣe wáàsí ni. Ihun tí ibi tí wọ́n ń lọ òun náà ni wọ́n ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbéèrè tí àwọn èèyàn wá bí yín tí wọ́n sì ti níbi tí wọ́n ń lọ lérí ẹ̀, wọ́n sì mọ̀ wípé ohun táwọn fẹ́ wá béèrè lọ́dọ̀ àfáà, ihun táwọn pàápàá ti rí wípé kò dáa ni, Ọlọ́run ò fẹ́, ànábì ò sì fẹ́, kódà gan alára ayé pàápàá ò fẹ́. Wọ́n mọ̀ wípé kò dáa, àmọ́ wọ́n wàá bí ìwọ. Wọ́n sì ti mọ ohun tán kàn fẹ́ gbọ́ lẹ́nu ẹni wípé kí wọ́n sọ wípé haramu, wọ́n fẹ́ lò, wọ́n fẹ́ lo haramu tí wọ́n fẹ́ sọ. Bó bá wù ẹ́ kó ka wo dindi Alukurani lérí ibi tí wọ́n ń lọ ní, tó bá kà á fún wọn láyè sí ibi tán ń lọ náà ni wọ́n ń lọ. Kì í wá ṣe àwọn nìkan, àwa náà ń bẹnu ẹ, àwa tá à ń jíṣẹ́ Ọlọ́run pàápàá lé ní, àwa náà tá a fẹ́ ṣe kìlọ̀kìlọ̀ fún yín, gbogbo wa náà a ti terí bọ̀ ẹ. Àwa náà fẹ́ lo mọ́tò tí gbogbo ayé ń lò, àwa náà fẹ́ kọ́ ilé tí gbogbo ayé ń kọ́, àwa náà fẹ́ di gbajúmọ̀ tí gbogbo èèyàn dà lẹ́ni nísìn. Àwa rí wípé tá a bá wà lérí ọ̀nà Ìsìláàmù yìí, lérí ọ̀nà à ń jíṣẹ́ Ọlọ́run yìí, àwa rí pé a lè tètè di gbajúmọ̀ náà, a lè tètè lówó náà, a lè tètè ní mọ́tò náà, a lè tètè kọ́lé, a lè tètè ralẹ̀, a lè tètè ṣe nǹkan. Àwa náà wá bẹ̀rẹ̀ sí wọnú tí gbogbo ilé ayé ń wọ̀, inú ìbàjẹ́ náà tí wọ́n wọ̀. Tó à ń sọ fún yín, àjọ ń sọ fúnra wa yìí náà ni, à ń sọ fún yín, àyọra wa lẹ̀ kó nínú ẹ̀.
Ọlọ́run náà ní kókó gbogbo wa yọ. Àìyọra wa kò nínú ẹ̀, èèyàn sọ pé abá yín wà nú ẹ̀. Àìyọra wa kò nú ẹ̀, èèyàn sọ pé abá yín wà nú ẹ̀. Àbí ẹni tó bá sàrí wa nú ẹ̀ kó sà sọ. Ẹni tó bá rí wa lérí ọ̀nà tẹ́ ń tọ̀ ẹ sọ ń pé ṣé ẹ rí wa, à ń bá yín dùn nǹkan tẹ́ ń dùn ni. Àmọ́ a lè torí wípé a bá yín dùn lé ayé káwa náà má lò lé ayé. Àjọ wà nú ẹ̀ ni, a lè yọra wa kò nínú ẹ̀, a lè yọra wa kò nú ẹ̀. Torí tá a bá yọra wa kò nú ẹ̀ nìyẹn, àwa sọra wa di pé àwa la mọ́ jù. Alukuran sì ti kọ̀ fún wa pé wala tuzaku huwa a'lamu bimani taqa. Ẹ dákun, kí ni wọ́n ń ṣẹlẹ̀? Ìṣòro wo ní bẹ fún ẹni tí àìbìkítà ń yọ lẹ́nu, tí fi ń kó rẹ̀ sínú haramu, tí fi ń lọ hùwà àìtọ́, tí fi ń rìnrìn àìtọ́, tí fi ń jẹun tí ò tọ́, tí fi ń wá owó lọ́nà àìtọ́, tí fi ń wá ipò lọ́nà àìtọ́? Kí ni àwọn ànira tí ń bẹ ń bẹ? Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Alákọ̀ọ́kọ́ náà, nǹkan tí ó ṣẹlẹ̀ sí onítọ̀hún òun pé Ọlọ́run ò ní gba iṣẹ́ rẹ̀ wọlé. Ẹ rí i pé ẹni tí ó kírun dáadáa, ó sì gbàwẹ̀ dáadáa, ń ṣẹ̀sìn lójú tiwa, àmọ́ ọ̀nà tí ń gbà fi jẹ́ èèyàn, ọ̀nà burúkú ni, ọ̀nà àìtọ́ ni. Ọlọ́run ní, Ànábì ní inna Allaha ya ayyuhan nasu inna Allaha tayyibun wala yaqbalu
illa tayyiba.
Illa tayyiban. Ọlọ́run ọba tó mọ́ ni kò ní gba ìdọ̀tí. Ẹni tí ń gba ọ̀nà burúkú tí fi ń lọ wá owó tó fẹ́ fi ń dé ipò, inú ìdọ̀tí òun lonítọ̀hún wà. Bákan náà, Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní wọ́n lọ ogun Khaybara. Àwọn tó wá lọ ogun Khaybara, ọ̀pọ̀lọpọ̀ kú sójú ogun. Kẹmọ wá wo nǹkan, ẹni táwọn ó máa lérò wípé ah, ìgbà tó ti kú sójú ogun ni ọmọ àlìjánná ni, ọmọ akínní kan ni o. Ah, Umar, Sayyidina Umar, ó ní àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé ah, alágbájá náà tó kú sójú ogun, ah, àlìjánná ní lọ. Tàmẹ̀dù náà tó kú sójú ogun, àlìjánná ní lọ. Dóòlà náà tó kú sójú ogun, àlìjánná ní lọ. Wọ́n wá dárúkọ arákùnrin kan nínú àwọn tó náà tó nínú àwọn tó kú sójú ogun ni. Ibẹ̀ lànà bíi ti gbé wá sọ̀rọ̀ wípé wọ́n ní lágbájá ọmọ àlìjánná ni. Ànábì ní kàlà.
Sallallahu alayhi wa
Ṣẹ́rẹ́ ni tẹ́ ẹ dárúkọ ẹ̀yẹn gangan, inni ra'aytuhu finnar fi aba'atin aw burdatin gàláhà.
Ya salam.
Ẹ̀rí nǹkan ó mo rí nínú aṣọ kan tí ó jí nínú àwọn nǹkan ogun, kò retí kí á fún kó tó jí nǹkan náà. Ọlá jíjí tó jí ni tòun bó ti lọ́ọ́ bá wa jagun tó inú ná òun náà ni mo rí.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lá ànábì wa ń sọ fún
Sallallahu alayhi wa sallam.
Umar wípé yabna al-Khattab kum fanadi fi nas, dìde bá mi lọ́gun fáwọn èèyàn pé innahu la yadkhulul jannata illa al-mu'minun. Máa sọ wípé àwọn tí ó wà lìjánná mùmíní nìkan, àwọn tó ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́hun nìkan. Ní ìgbàgbọ́ bá ń bẹ fún ẹ, ò ní jalè.
Sallallahu alayhi
Bí ìgbàgbọ́ bá ń bẹ fún ẹ ní ìgbàgbọ́ tó pé, ò ní purọ́. Bí ìgbàgbọ́ bá ń bẹ ní ìgbàgbọ́ tó jìndò, ò ní ṣe jàmbá, ò ní ṣe ṣìnà, ò ní ṣe àwọn nǹkan wọn kan. La yazni zani hina yazni wa huwa mu'min, la yasriqu sariqu hina yasriqu wa huwa mu'minun. Gbogbo àwọn nǹkan wọn ni ìdánilẹ́kọ̀ọ́ ni tí ànábì ti sọ gbogbo ẹ̀ fún wa tí ò ní jẹ́ ká jì sọ́fìn. Àmọ́ akwetí ikún sí àwa ṣe àìbìkítà, alámùbàlàtà, òun ló sún wa débẹ̀. Izan àwọn nǹkan wọn ni Ọlọ́run ní wọn ní gba iṣẹ́ rẹ̀. Ẹni tó wá jẹ́ mùsùlùmí kejì ni wípé àlùbáríkà ní máa ń kó lára èèyàn, yóò sì kó lára iṣẹ́ tó ń tọ̀hún ṣe. Àlùbáríkà yóò kó lára ẹni. Yamhaqullahu riba wa yurbi sadaqat. Gbogbo ẹni tí bá ń jẹ rìbá lọ́nà tó yẹ pé ẹ ti mọ̀ pé nǹkan tí ò tọ́ ni rìbá, ìzà tó bá ti ń jẹ, àlùbáríkà yóò mọ yọ̀rọ̀ lára dúkìá rẹ̀. Ìwọ gan lára àlùbáríkà, èèyàn pé ìbùkún ní jẹ́ bẹ́ẹ̀, ìbùkún Ọlọ́run kò ní sí lára dúkìá rẹ̀, ìbùkún kò ní sí nínú ìgbésí ayé tiwọn náà. Ẹni tó bá wá wò ó ní láti rí i pé ohun tó burú jù òun náà ni rìbá. Ọlọ́run dárúkọ ẹ̀ lọ́tún, ó dárúkọ ẹ̀ lósì. Bákan náà, ìyà tí ń bẹ tó jẹ́ ìnira ẹlẹ́kẹ̀ẹ́ta, òun náà ni fasadul qalb. Ẹni tí oúnjẹ haram, tí ń wọ haram, Wàláhì tàláhì, ọkàn rẹ̀ yóò di pẹ̀tà. Tí ọkàn ló sì gbé ara dúró. Tí ọkàn bá ti dí pẹ̀tà, tí ò lè gbé ìgbàgbọ́ dúró, tí ò lè sọ ọ́rẹ́ mọ́, ó bùṣe nìyẹn. Lànàbí sọ fi sọ wípé àlà inna fil jasadi mudghatan iza sọluhat sọlahal jasadu kulluhu wa iza fasadat fasadal jasadu kulluhu àlà wahiyal qalb. Tó eríkèé ara ni tí wọ́n ń pè ní ọkàn, tó bá dáa nínú ọkàn lára ẹni, gbogbo ara ó da, ọ̀rọ̀ onítọ̀hún ó da, ìrìn onítọ̀hún yóò da, ìṣe rẹ̀ yóò da, ìwà rẹ̀ yóò da. Àmọ́ tí ọkàn náà bá ti dí pẹ̀tà, tí ò sí mọ́ni ń bẹ̀ mọ́, tí ò sí ìgbàgbọ́ òdodo kan mọ́ ń bẹ̀ mọ́, ó bùṣe fónítọ̀hún nù ní. Ń já sí wípé ìgbésẹ̀ tí yóò máa gbé kò ní gbogbo ohun tẹ́ ẹ lè máa wá sọ fún lọ́rọ̀ Ọlọ́run, kò yóò máa gbọ́ sétí ni, kò fẹ́ ló ń tìtorí wípé ó ti wà nú ayé míì tó ti yàtọ̀ sí ayé táwa rẹ̀ jọ ń gbé. Ó ti wọnú ìjọ tó ti yàtọ̀ sí inú ìjọ tí à ń pè é mọ́ wípé inú ìjọ mùsùlùmí ló wà. Ó ti bá àwọn èèyàn kan, ó ti bá wọn pa àlà pọ̀ tí ì ṣe tọlọ́run, tí kì í ṣe ti ànábì Muhammad. Gbogbo aláwa nú àwọn nǹkan wọ̀nyí, inú àwọn nǹkan kọ́tàkọ́tà ni tó ànábì wa jẹ́ kó yé wa. Ẹlẹ́kẹ̀rin, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀, àdúrà rẹ̀ kò tẹ̀ ní gùnkè ná, dépò wípé Ọlọ́run yóò wá jẹ́ pé rẹ̀ wípé ohun tí ń fẹ́ kò lè rí, kò ní rí rárá rárá. Ànábì júwe, ó ní ká wò ó, ká wo onírìn àjò. Ṣe rí wípé onírìn àjò pàápàá fún rẹ̀ tẹ́lẹ̀ rí, nǹkan mẹ́ta ni lànàbì júwe ń bẹ̀ pé ó ṣe nǹkan dáadáa mẹ́ta ló ṣe, ó wá ṣe ẹyọ kan nínú ẹ̀ tó fi wó mẹ́ta. Kí ni dáadáa náà? Zakara rajul yutilu safar. Ìrìn àjò pàápàá tẹ́lẹ̀ rí, onírìn àjò tí wọ́n bá ṣàdúà tó bá jẹ́ni tó mọ́, àdúà tó nírìn àjò bá ń ṣe, àdúà náà máa ń gbà ní. Nǹkan dáadáa lèyí ni. Ó wá ní kí ni? Aṣàṣà agbára. Ẹlẹ́kejì ni wípé ẹnìkan ni tí ó yẹpẹrẹ ara ẹ̀ fọlọ́hun, ó mọ̀ wípé òun ò jẹ́ nǹkan kan, ìyẹpẹrẹ ẹni fọlọ́hun ìmọ̀ ń jẹ́ kí àdúrà ẹni kó tètè gbà ni. Ó wá ní yamuddu yadayhi ila sama, ìmọ̀ wá bẹ̀ lọ́hùn. Kí ni wọ́n ń sọ? Ya Rabb, mo pè wọ́ lọ́hùn, ya Rabb, mo pè wọ́ lọ́hùn, ya Rabb, mo pè wọ́ lọ́hùn. Pípè tí wá ń pe Ọlọ́hun ni irú ẹni bẹ́ẹ̀, ẹ wá àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ni ìmọ̀ ń jẹ́ kí àdúrà kó gbà ni. Ẹ wá wo ohun tó fi bà á jẹ́. Ànábì wa ní wa mat'amuhu haram, ọ̀nà tí ń gbà jẹun ọ̀nà àìtọ́ ni. Wa mashrabuhu haram, ọ̀nà tí ń gbà mu omi ọ̀nà àìtọ́ ni. Wa malbasuhu haram, ọ̀nà tí ń gbà wọṣọ ọ̀nà àìtọ́ ni. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀, Ànábì wa sọ wípé wa guzziya min haram, ẹni oúnjẹ, kódà oúnjẹ tó ń fún jẹ, tó bá jẹ ọmọ, oúnjẹ tí wọ́n ń fún jẹ oúnjẹ àìtọ́ ni. Ó ní irú ẹni bẹ́ẹ̀, fa anna yustajabu la, báwo lẹ fẹ́ kí wọ́n gba àdúrà onítọ̀hún gbà? Àdúrà rẹ̀ kò lè gbà. Ànábì sọ tó fi ń ṣe ìmọ̀ ni wípé kò yẹ kí ẹ̀dá kó wà bẹ́ẹ̀ abadan. Náà làwa náà fi pera wa wípé ẹni tí man lam yubali min aina iktasabal mal, ẹni tí ò bá ṣàìbí, tí ò bá bìkítà láti rí owó gbọ̀nà burúkú, kó mọ̀ wípé lam yubali Allahu bihi hina yakzifuhu finnar, mà pé Ọlọ́run gan alára kò ní bìkítà láti jù ẹ́ sínú inú náà ni. Izan, kí ló wá dé tí èmi pọ̀lú yín tá a jọ ń sáré sì di pé mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá? Èèyàn kan ò ní kó má ní al-istighna, ká tọrọ nǹkan, ká wá owó, Ọlọ́run fẹ́. Àmọ́ tọrọ bá wá ti wá di wípé a fẹ́ máa fi wàhálà, a fẹ́ máa fi wá èyí gangan, òun lọ́lọ́run ọba ò fẹ́. Wọ́n tẹ̀ wá nínú ìtàn, wọ́n ní àáfàá wa àgbà ni wòlíì tún ni Alhassanul Basri. Ó lọ, ó ní òun lọ sí Maka. Nígbà tóun dé Maka, òun fẹ́ wá raṣọ lọ́dọ̀ arákùnrin kan. Òun rí i pé arákùnrin náà ló bẹ̀rẹ̀ sí fọlọ́run búra yìí pé aṣọ yìí báyìí o, wàláyì owó ọ̀pọ̀ ni mo fi ra, ǹta fún yín lójú owó, mo dí owó ẹ̀kú fún yín. Bẹ́ẹ̀ ni ń gbére ẹ̀ ga, bẹ́ẹ̀ ni yin rẹ̀ gba. Hasan ní Hasan al-Basri, ó ní mo wá wọra mi títí mo ní irú ẹni tí ń yin rẹ̀ yìí, tí ń sọ pé ọjà tòun ló dà yìí, ẹ̀mí mi ò sọ pé kí n raṣọ lọ́dọ̀ rẹ̀. Ó ní mi wá raṣọ náà lọ́dọ̀ ẹ̀, mo wá bọ́ sọ́dọ̀ ẹlòmíì ni mo ti lọ́ọ́ raṣọ.
Ó ní lẹ́yìn ọdún 2 mo tún wá padà lọ sí Maka. Mo wá rí arákùnrin náà, kò máa búra, kò sì tún máa wá yin rẹ̀. Ó ní mo wá súnmọ́, mo wá ń bi wípé, ah ah, kì í ṣe ìwọ ni mo wá bí ní Ìdúnta tí òun yinra rẹ wípé ọjà tiẹ̀ ló dájú, ìwọ ló jẹ́ èèyàn pàtàkì níbí, tó ní ó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mẹ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi, ìrìn rí ẹ kó o tún máa búra mí nísìn, ìrìn sì rí ẹ kó o máa yinra rẹ. Ó ní o ṣeun. Ó ní ṣe rí Ìdúnta tẹ́ ẹ débì yẹn, ìyàwó tí mo fẹ́, ìyàwó náà tí n bá mówó díẹ̀ lọlé, ìyàwó náà máa ń lérí fún mi, máa ń sọ pé òrè lè gbogbo ẹgbẹ́ rẹ ní ṣiṣẹ́, ṣówó lè yí tó mú wá ni, ṣówó lè mú nǹkan ranu yẹn ni nǹkan ló mú. Ó ní máa lérí fún mi pé pátápátá ẹ̀ ń fi ẹlẹ̀ ń máa lọ ní àwọn nǹkan yẹn gbogbo sẹ́. Òun ni máa ń jẹ́ ní jẹ́ kí n ṣe kátàkárà mo fi ń búra. Ó ní ẹlẹ́kejì, ńjọ́ tí n bá wá kó owó pípọ̀ tí mo bá kó wálé, èyí tí ìyàwó mi tí ó fi yìn mí wípé, ah, ọkùnbálẹ̀ mi ó ṣe dáadáa, ó ní mọ́ ń fẹnu àtẹ́jẹ́ wọ́n sọ pé ṣó tán tí wọ́n bá mi tó fẹ́ kó wálé náà ni. Ó ní òun ló fà á ni mo fi ń ṣe bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ló gbọ̀rọ̀ mi ro, Ọlọ́run ló gbọ̀rọ̀ mi ro. Ìdúnta tẹ̀ ń wí nígbà tí ó máa fi di èṣí, Ọlọ́run gbẹ̀mí ìyàwó náà. Ó wá jogún arábìnrin mi fún mi. Arábìnrin mi tó wá jogún fún mi nísìnyí, òun jẹ́ èèyàn kan tí n bá ti fẹ́ bọ́ta ń pè mò ń lọ tajà, ẹ a máa dì mí láṣọ mú, a máa sọ wípé, hey, ìwọ ọkọ mi, ìtẹ́kìlá, ìtẹ́kìlá, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, lílọ tó ń lọ yìí, bẹ̀rù Ọlọ́run, ní tìtorí pé wala tut'imuna illa tayyiban, gbogbo ohun tó bá fún wa jẹ, jẹ́ kó jẹ́ nǹkan tó mọ́ o. Fa inna nasbiru ala mararatil ju', a ṣe sùúrù nínú nira tí ń bẹ nínú kébi ó pani, wala nasbiru ala hararatin nar, àmọ́ a lè ṣe sùúrù lórí gbígbóná iná. Ẹnjí tànàbì qalilin, tó bá ṣe pé nǹkan díẹ̀ ló mú wá bá wa ni, kàsàrìnáhù, a gbà á wípé nǹkan pípọ̀ ló mú wá. Wà in lam ta'tina bi shay'in, tó o bá tẹ̀ wá rí nǹkan kan mú wá bá wa, ànáàkà á ràn ẹ́ lọ́wọ́, á fìbẹ́ lọ́hùn fi kún fún ẹ, kọ́lọ́hùn jẹ́ òun máa rí mú wá. Ó ní bọ́lọ́hùn bó ti ṣe gbàdúrà mi. Ẹ̀rí nǹkan, ìyàwó ò fẹ́ kí ọkọ òun kó gbé nǹkan àìtọ́ kó gbé wálé. Ìwọ nísìn, ìwọ ìyàwó bẹ lásìkò tá a wà yìí tó tún máa sọ fọ́kọ rẹ pé kí ni ẹ lè ṣe ohun táyé ń ṣe ni, wọn ayé ń ṣe irú ẹ, kò mú nǹkan kan dání, ilé ẹni la ti ń jẹ̀kúté onídòdó, ṣe bẹ́ẹ̀ ni tá a bá sọ fún náà ni ó yàgbẹ́ ònùdí ẹnìkan ò sáà mọ̀ ha. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ń kọ́, ẹ jẹ́ ká ṣọ́ra, tó bá dìgbà míì a tún máa ríra wa làwọn máa rọ̀ bá náà
forí jàfà wa Ṣéhù Mahmudu bá wa kẹ́ bàbá wa tí wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر.